Ṣohun tẹ́nìkan ò lè ṣe. Orúkọ rẹ̀ tí nìyí tó. Jésù tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe. Orúkọ rẹ̀ tí nìyí tó. Olúwa, Olúwa, Olúwa wa. Orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí lẹ́wà tó. Ọlọ́run tó ń pa májẹ̀mú mọ́, gbígbéga ni ẹ̀yin Ọlọ́run o, olùbùkún ní Ísírẹ́lì. Ẹ ṣé gan ni o Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ti ń ṣiṣẹ́ yín bọ̀, bàbá ṣe láṣẹ pé ẹ ti ń ṣiṣẹ́ yín bọ̀ láyé wa o, bàbá rere ṣe láṣẹ pé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó tún mú wa rí ọjọ́ tòní. A dúpẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣe gáfárà fún mi, gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí o. Ẹ má bínú pé a pẹ́ díẹ̀ láti wá sórí ètò. K'Olúwa kó ràn wá lọ́wọ́ ni. Ògo ní fọ́lùkọ Olúwa pé a tiẹ̀ lè wá sí orí ètò yìí lọ́sàn-án yìí. Ògo ni fún orúkọ Olúwa. Mo fi àkókò yìí kí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò Àkókò Oore Ọ̀fẹ́. Mo gbàdúrà pé kí oore ọ̀fẹ́ Jésù Kristi kó máa pọ̀ sí nínú ayé wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run wa, dúpẹ́ gidigidi lọ́wọ́ yín ní wákàtí ọ̀sán ètò tẹ́ ẹ ṣe tó tí àánú yín dúró títí láéláé. Olúwa, ẹ gbọpẹ́ gba ẹ̀yìn wa. Olúwa, ẹ gbà yín gbọpẹ́ wa. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín pé ẹ mú wa rọ́jọ́ òní. A dúpẹ́ fún àánú tá a rí gbà. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. A dúpẹ́ fún iṣẹ́ ìyanu gbogbo. A dúpẹ́ fún ààbò èyí tó dájú lórí wa. A dúpẹ́ fún ìpèsè jíjẹ, mímu, níná, lílò. A dúpẹ́ fún oore gbogbo. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ wá gbọpẹ́ gba ẹ̀yìn wa. Ǹjẹ́ Olúwa Ọlọ́run alágbára wa, béèrè fún agbára ẹ̀mí mímọ́ yín bá a ṣe fẹ́ lọ sínú ètò yìí, fún olùsọ, fún olùgbọ́, lórúkọ Jésù, agbára ẹ̀mí mímọ́ kó ṣíjìbò wá, kórúkọ ńlá yín lẹ́yìn ohun gbogbo kó dà yín lógo. Bàbá wa àti Ọlọ́run wa, ẹ̀yin lẹ lè mú ohun gbogbo bọ̀ sípò nínú ayé wa. Ẹ lè lò sọ ayé wa dọ̀tun. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ sọ ayé wa dọ̀tun. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ sọ ayé wa dọ̀tun. Ẹ mú wa padà bọ̀ sípò. Gbogbo ohunkóhun tí èṣù ti jí lọ́nà ayé wa, Olúwa, kẹ́ bá wa dá padà lónìí, kẹ́ ṣèyanu. Gbogbo àwọn tó máa gbọ́ àkókò oore ọ̀fẹ́ lónìí, Olúwa, ẹ yà wá lẹ́nu, ẹ ṣiṣẹ́ ìyanu, ẹ wòsàn lónìí o Jésù, ẹ gbàlà, ẹ tú sílẹ̀, ẹ ràn lọ́wọ́, ẹ ṣe lógo, kó kọ́lá yín kó lè di àyìn lógo. Ògo forúkọ Olúwa Jésù Olúwa wa, àmín. Lónìí a máa sọ̀rọ̀ lórí ìmúpadàbọ̀sípò, ìmúpadàbọ̀sípò, ìsọdọ̀tun, restoration. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ o. Ọlọ́run jẹ́ alágbára tí ó lè dá ohun gbogbo padà sípò. Gbogbo ohun tó bá ti báfo nínú ayé wa, Olúwa ní agbára láti dá padà. Ó lè sọ ohun gbogbo di ọ̀tun pátápátá nínú ayé wa. Ọlọ́run lè sọ ohun gbogbo di ọ̀tun. Bóyá nínú ètò ìlera wa ni o, ìṣúwó náà ni o, ìgbéyàwó ni o, okòwò ni o, ohunkóhun bó tiẹ̀ ti wù kó rí tó ti báfo, Olúwa lè ṣe àmúpadàbọ̀sípò. Nínú Bíbélì, àti ẹ bá wo Bíbélì kíkà fún ti ọjọ́ òní, òun la rí nínú ìwé Máàkù orí 5, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 15. Ìwé Máàkù orí 1, orí 5, ẹsẹ̀ 1 dé 15. Jésù lọ sí òdìkejì òkun ní ilẹ̀ àwọn ará Gẹ́rásẹ́nì. Bí ó ti jáde kúrò nínú ọkọ̀, ọkùnrin wèrè kan pàdé rẹ̀ láti inú ibojì pàràpálá òkúta. Ibojì náà ni ó fi ṣe ilé. Kò sí ẹni tí ó lè de wèrè náà mọ́lẹ̀. Ẹ̀wọ̀n kò tilẹ̀ ṣe é fi dè é, nítorí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lẹ́sẹ̀ tí wọ́n tún fi ẹ̀wọ̀n dè é lọ́wọ́. Ṣùgbọ́n jíjá ni ó máa ń já ẹ̀wọ̀n tí ó sì máa ń run ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí wọ́n fi dè é. Kò sí ẹni tí ó lè fi agbára mú un kí ó fi ara balẹ̀.
Tọ̀sán tòru ní máa kígbe láàrin àwọn ibojì àti lórí òkè, a sì máa fi òkúta ya ara rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó rí Jésù lókèrè, ó sáré, ó dọ̀bálẹ̀ níwájú rẹ̀, ó ké rárá pé, "Kí ni ó pa wá, kí ni ó pa tàwa tìrẹ pọ̀, Jésù ọmọ Ọlọ́run tí ó lógo jùlọ? Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, má ṣe dá mi lóró." Nítorí Jésù ti ń sọ pé kí ẹ̀mí èṣù náà jáde kúrò nínú ọkùnrin náà. Jésù wá bi pé, "Kí ni orúkọ rẹ̀?" Ó ní, "Ẹgbàágbèje ni mo jẹ́, nítorí a kò níye." Ó bá bẹ̀rẹ̀ sí bẹ̀ Jésù títí pé kí ó má ṣe lé wọn jáde kúrò ní àgbègbè ibẹ̀. Ẹ̀yin ará, ẹ a mọ ìtàn yìí nígbà ọkùnrin ó ń gbé láàrin ibojì, ó ń gbé láàrin àwọn òkú, ọ̀tá ti bà àyànmọ́ rẹ̀ jẹ́. Ọkùnrin yìí ó ti ya wèrè. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ó kún fún ẹ̀mí èṣù, ó kún fún ẹ̀mí òkùnkùn, ó fẹ́ parẹ́, á máa fi òkúta, á máa fi ya rẹ̀. Ó wà ní ibojì. Ẹ̀yin ará, ó ṣetán láti kú nítorí ó ń gbé ní ibojì àwọn òkú, ṣùgbọ́n Ọlọ́run dá a padà sí ipò. Tá bá ka ìtàn náà dé orí ẹsẹ̀ 15, a ó rí wípé nígbà tí Jésù Kristi ọmọ Ọlọ́run tó wá tú sílẹ̀, Ọlọ́run mú padà bọ̀ sípò. Ọlọ́run mú padà bọ̀ sípò. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Jésù, wọ́n rí ohun tí ó ṣẹlẹ̀. Wọ́n rí ohun tí ó ṣẹlẹ̀. Wọ́n rí ọkùnrin náà tí ó ti jẹ́ wèrè rí, tí ó ti ń gbé, tí ó ti ní ẹgbàágbèje ẹ̀mí èṣù. Ó jókòó, ó wọ aṣọ, iyè rẹ̀ sì tọ̀, iyè rẹ̀ sì ti bọ́ sípò. Ẹ̀rù bà àwọn ènìyàn tí ó rí i. Ọkùnrin ìhòòhò ló wà, a máa fi òkúta ya rẹ̀. Ṣùgbọ́n ńgbà tí Jésù Kristi bá pàdé, Bíbélì sọ fún wa wípé ó wọṣọ, ó wọṣọ, wá jókòó, orí ẹ̀ ti pé, kò ṣe wèrè mọ́, iyè rẹ̀ sì ti bọ̀ sípò. Jésù ti mú ohun gbogbo bọ̀ sípò nínú ayé ọkùnrin. Mo gbàdúrà lónìí o, gbogbo olúkúlùkù tí ó bá wà ní ipò tí ò tọ́, Olúwa mú yín bọ̀ sípò. Ohunkóhun tí a bá ti pàdánù, Olúwa yóò dá a padà ní pípé lórúkọ Jésù. Kí ni ìmúpadàbọ̀sípò tí a tiẹ̀ ń sọ, tàbí kí ni ìsọdọ̀tun? Ó jẹ́ láti sọ di ọ̀tun, ìdápadà sí ipò tí nǹkan wà tẹ́lẹ̀ tàbí dára ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ. Pé tá a bá ní a dá nǹkan kan padà sípò yẹn ni pé ó ti wà ní ipò kan rí, ipò yẹn dáa. Ẹ tó ya wèrè kò ya wèrè tẹ́lẹ̀, orí ẹ̀ pé, ó ń gbé láàrin àwọn èèyàn, ó ń jẹ, ó ń mu, ẹlòmíì tẹ̀ ti lè lọ iléèwé kó gboyè. Ṣùgbọ́n tí wàhálà bá dé, tí ìjì bá dé, Ọlọ́run kó gbà wá lọ́wọ́ ìjì o. Ẹlòmíì á kàwé, wọ́n ní wọ́n yà ń wèrè, á bẹ̀rẹ̀ á bọ́ aṣọ, kò ní wọṣọ mọ́. Ṣùgbọ́n wèrè aláṣọ náà wà o. Àwọn tó tún máa máa ṣe onírúurú, àwọn kan máa máa dá sọ̀rọ̀, àwọn máa. Ṣùgbọ́n ńgbà tí ó bá Jésù pàdé, Bíbélì sọ fún wa wípé Jésù mú ohun gbogbo bọ̀ sípò, iye ẹ padà, iye ẹ sọ. Ọlọ́run alààyè á bá wa pàdé lọ́sàn-án lórúkọ Jésù. Ó wá jókòó lẹ́sẹ̀ Jésù. Gbogbo àwọn tó wá rí pé àbí ọkùnrin tó máa ń kígbe lórí òkè kọ́ yìí, wọ́n ní òun ni. Olúwa sọ ayé yín dọ̀tun, Olúwa sọ ayé yín dọ̀tun, Olúwa mú ohun gbogbo padà bọ̀ sípò fún yín o, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó jẹ́ láti sọ di ọ̀tun, ìdápadà sí ipò tí nǹkan wà tẹ́lẹ̀ tàbí dára ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ. Ó lè jẹ́ ohun tí wọ́n ti jí lọ tẹ́lẹ̀ tí a rí gbà padà. Bí ọ̀tá bá ti jí ohunkóhun nínú ayé yín, Ọlọ́run yóò dá padà ní ìlọ́po méje ní orúkọ Jésù. Bíbélì wípé tí olè bá jí nǹkan, á dá padà ní ìlọ́po méje. Ta ló lè? Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé olè kì í wá bí ó ṣe láti jalè, láti pa àti láti parun. Ta ni o? Sátánì. Òun ni èké bàbá èké ni. Tá a bá rí ohunkóhun tó ti jí lọ nínú ayé yín, Olúwa dá padà lónìí lórúkọ Jésù. Ọlọ́run ṣe ìlérí ìmúpadàbọ̀sípò Fún wa nínú ìwé wòlíì Jóẹ́lì, ìwé wòlíì Jóẹ́lì orí 2, ẹsẹ̀ 25 dé 27. Ìwé wòlíì Jóẹ́lì orí 2, ẹsẹ̀ 25 títí dé 27. Ọlọ́run sọ pé gbogbo ohun tí wọ́n ti pàdánù ni òun yóò dá padà. Ó sọ pé tóun bá dá padà, ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún jẹ àjẹtẹ́rùn. Torí pé kí ni? Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ó ní ojú kò sì ní ti àwọn ènìyàn mi. Ṣé ènìyàn Ọlọ́run ni ìwọ? Bíbélì sọ pé ojú ò ní tì ọ́. Nítorí kí ni? Ọlọ́run kì í ṣe ènìyàn láti purọ́. Ọlọ́run ò lè purọ́. A lè wí lè ṣe, a lè ṣe lè wí. Ó ní ẹ ó jẹ àjẹyó, ẹ ó jẹ àjẹtẹ́rùn, ẹ ó ní àlàáfíà. Ó máa mú un padà bọ̀ sípò. Tá a bá ka ìwé Joel yẹn, ó ní gbogbo àwọn kòkòrò ajẹnirun tóun ti rán, gbogbo ẹ̀ ló, gbogbo nǹkan tí kòkòrò búburú ti jẹrun, òun ní agbára láti dá padà, yóò sì dá padà lórúkọ Jésù. Ojú kò sì ní ti àwọn ènìyàn mi láé, ojú ò ní tì yín lórúkọ Jésù. Nígbà tí a bá ọkùnrin ará Gádàrà yìí pàdé, àwọn nǹkan kan tí a lè ṣe àkíyèsí. Èkíní, ó wà ní ipò àìnírètí, hopeless situation. Ó wà ní ipò àìnírètí, kò sẹ́ni tó lè gbàlà. Wọ́n fẹ̀wọ̀n dé, ó já ẹ̀wọ̀n dànù. Kí ni nǹkan míì? Ó wà ní ipò òkú, ó ń gbé láàrin òkú, ó ń gbé ní ibojì òkú. Kí ni nǹkan míì? Gbogbo ènìyàn ti kọ̀ sílẹ̀. Ìyàwó ti kọ̀ sílẹ̀, ọmọ ti kọ̀ sílẹ̀ tó bá ní o, àwọn ẹbí ti kọ̀ sílẹ̀, gbogbo èèyàn ti kọ̀ sílẹ̀. Ibi tó ń sin àwọn òkú sí, ibojì, ibẹ̀ ló ń gbé. Èṣù ti ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí ọkùnrin yìí, ṣùgbọ́n Ọlọ́run tó lè ṣe ohun gbogbo, ó dá sí ọ̀rọ̀ rẹ̀, ó rí ìdáǹdè gbà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Olúwa dá sí ọ̀rọ̀ ayé yín lónìí. Bóyá oníṣòro lórí ara ẹ, oníṣòro lórí ọkọ, oníṣòro lórí ọmọ, àwọn ọmọ ò gbọ́ràn, ọkọ ti bá àjòjì obìnrin lọ, kò tiẹ̀ tọ́jú yín ni o. Ohunkóhun èyí òwú kò jẹ́, Olúwa dá sí ọ̀rọ̀ yín lónìí. Gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí lákòókò yìí tó wà ní ipò àìnírètí, tàbí èṣù ń sọ pé ikú ló kàn fún ọ, irọ́ ni èṣù ń pa, ìwọ kò ní kú lórúkọ Jésù. Ṣé mọ̀ pé bí Jésù ṣe sọ, èké bàbá èké ni Sátánì. Á ní kò sí ìrètí fún ọmọ, ìwọ lọ para ẹ, kò ṣe ò rò pé o máa bọ́nú ẹ̀, o lè bọ́nú eléyìí, ṣùgbọ́n lórúkọ Jésù wà bọ́nú ẹ̀. Bó ti wù kógun kó le tó, Jésù Kristi ọmọ Ọlọ́run, òun lolúṣẹ́gun àjàṣẹ́gun, á fún yín ní ìṣẹ́gun lórúkọ Jésù. Má para ẹ o, bá òkú ìṣe òtán. Níwọ̀n àgbà tí ẹ̀mí bá ń bẹ, ìrètí ń bẹ lórúkọ Jésù. Ìrètí yín ò ní já sásán. Bákan náà, kí ni ọkùnrin yìí ṣe láti rí ìdáǹdè gbà? Kí ló ṣe láti rí ìdáǹdè gbà? Èkíní, ó jọ́sìn, ó wólẹ̀ níwájú Jésù, ó wólẹ̀. Kí ni ìjọsìn? Ìjọsìn ni jíjọ̀wọ́ ara ẹni fún Ọlọ́run pátápátá, jíjọ̀wọ́ ara ẹni fún Ọlọ́run pátápátá, ìbu ọlá fún Ọlọ́run, ìbọ̀wọ̀ fún Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run. Èkíní, alátijọ́sìn, aláti máa bu ọlá fún Ọlọ́run, aláti máa bọ̀wọ̀ fún Ọlọ́run, aláti ní ìfẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ náà sọ fún wa ní ìwé Mátíù orí 22 ẹsẹ̀ 37. Mátíù orí 22 ẹsẹ̀ 37 wípé kí ìwọ kí o fi gbogbo ọkàn rẹ àti gbogbo àyà rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Tó náà láti fẹ́ Ọlọ́run, aláti máa bu ọlá fún Ọlọ́run. A gbọ́dọ̀ máa ká wá sílé ìjọsìn, ká máa jẹ gọ́ọ̀mù, ká máa sọ̀rọ̀, ká máa gbọ́ nǹkan tí oníwàásù ń sọ. Gbogbo wọn yóò yẹ kó máa ṣẹlẹ̀. Á ń láti ṣe kí ni o? Bọ̀wọ̀ fún Ọlọ́run. Tá bá ń gbàdúrà, ká dijú wa, ká gbàdúrà nínú ilé Ọlọ́run, níbikíbi tá a bá wà, ká bọ̀wọ̀ fún Ọlọ́run. Olúwa ràn wá lọ́wọ́ o. Á láti pinnu láti jọ̀wọ́ ara wa fún Ọlọ́run. Jọ̀wọ́ ara rẹ fún Ọlọ́run pátápátá. Ibi tí ìbùkún wà nìyẹn o. Kó o sì jẹ́ olùṣe ọ̀rọ̀ Ọlọ́run. Kí á jẹ́ olódodo nínú ohun gbogbo. À ń láti jẹ́ Olótìtọ́ àti olódodo nínú ohun gbogbo. Olúwa ràn wá lọ́wọ́. Kí ni ohun kejì? Ó rí ìtúsílẹ̀ gbà nípa pé Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ̀. Mo ti gbàdúrà lẹ́ẹ̀kan wípé kólúwa kó dá sí ọ̀rọ̀ yín. Olúwa á dá sí ọ̀rọ̀ ayé yín lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ohunkóhun tí o ti pàdánù, bóyá ìlera, bóyá okòwò rẹ, bóyá àyànmọ́ tàbí ògo rẹ, Olúwa yóò dá a padà lẹ́kùnrẹ́rẹ́. Ohunkóhun tó bá ti pàdánù nínú ìgbésí ayé ẹ, bóyá ọkọ ni, bóyá ọmọ ni, bóyá ẹbí ni, bóyá ará ni, lónìí mo fẹ́ kó o gbàgbọ́ wípé Ọlọ́run alààyè yóò dá ohun gbogbo padà sípò fún ọ ní orúkọ Jésù. Kí ni ọkùnrin yìí ṣe? Jésù pàṣẹ lórí àwọn ẹ̀mí àti agbára òkùnkùn láti jáde, wọ́n sì jáde. Nítorí pé kí ni? Ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 19, Lúùkù orí 10 ẹsẹ̀ 19 sọ fún wa wípé mo fún yín ní agbára tàbí àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀. Mo fún yín ní àṣẹ lórí gbogbo agbára ọ̀tá. Kò sí ohunkóhun tí yóò pa yín lára. Kò sí ohunkóhun tí yóò pa yín lára. Jésù Kristi ló sọ bẹ́ẹ̀. Jésù Kristi tó sọ bẹ́ẹ̀, òun náà ló sọ pé gbogbo agbára láyé àti lọ́run òun láti fi fún òun. Tí Jésù Kristi bá ń gbé inú ọkàn wa, tó bá ń gbé inú wa, àwa náà ní agbára. Ó sì sọ wípé kò sí ohunkóhun tí yóò pa wá lára. Kò sí o. Ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run gbọ́. Ọlọ́run fẹ́ ká jọba lórí àwọn ọ̀tá gbogbo. Ọlọ́run fẹ́ kí á jọba lórí àìsàn, ká jọba lórí àrùn, ká jọba lórí òṣì, ká jọba lórí àìní, ká jọba lórí ìjákulẹ̀, ká jọba lórí ìdádúró, ká jọba lórí ìrẹ̀wẹ̀sì. Aláti jọba lórí wọn. Tó Bíbélì sọ ní ìwé Róòmù wípé ẹ̀ṣẹ̀ kò ní lè jọba wa mọ́, èṣù kò ní lè jọba wa mọ́, àrùn kò ní lè jọba wa mọ́, ẹ̀ṣẹ̀ kò ní lè jọba wa mọ́. Ẹ̀yin ará, olótìtọ́ ni Ọlọ́run. Ẹ jẹ́ ká gba Ọlọ́run gbọ́. Torí náà, ògo ni forúkọ Olúwa. Ìwé Genesis orí 1 ẹsẹ̀ 28. Genesis orí 1 ẹsẹ̀ 28. Ọlọ́run fẹ́ kí ayé wa wà ní ìkáwọ́ wa. Ìyẹn ni wípé kí a ní àṣẹ lórí ohun gbogbo tí Ọlọ́run dá sínú ayé. Ká ní àṣẹ lórí ohun gbogbo tí Ọlọ́run dá sínú ayé. Ipò gíga ni Ọlọ́run gbé wa sí. Ó mú wa jókòó pẹ̀lú Jésù Kristi ní ibi gíga jùlọ. Mo gbàdúrà lọ́sàn-án pé kí Ọlọ́run alààyè kó ṣí wa lójú ẹ̀mí, kó fún wa ní ọgbọ́n, òye, ìmọ̀, kọ́lọ́run kó jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó yé wa. Ah, ipò gíga mà lọ́lọ́run gbé àwa tá a jẹ́ ọmọ Ọlọ́run sí o. Ká lè mọ ipò tí Ọlọ́run gbé wa sí. Ah, Olúwa ràn wá lọ́wọ́ o. Bíbélì sọ wípé a ti mú wa jókòó pẹ̀lú Kristi nínú àwọn ọ̀run, ga ju gbogbo àwọn ẹ̀mí àìmọ́, ga ju aláṣẹ òkùnkùn ayé yìí, ga ju àwọn ẹ̀mí èṣù. Olúwa kó fún wa ní ọkàn ìmòye kí ọ̀rọ̀ Ọlọ́run kó yé wa. Jésù ti ṣẹ́gun èṣù, ó ti gba kọ́kọ́rọ́ àti àṣẹ lọ́wọ́ rẹ̀. Hallelujah, hallelujah. Jésù ṣẹ́gun èṣù, Jésù gba kọ́kọ́rọ́ lọ́wọ́ èṣù, ó gba àṣẹ lọ́wọ́ ẹ̀, ó wá fi fún wa pé mo ti fún yín ní àṣẹ láti borí èṣù. Olúwa kó ràn wá lọ́wọ́ o. Kí ni àwọn ìbùkún ìmúpadàbọ̀sípò? A bá ní Ọlọ́run ti mú àwọn ènìyàn padà bọ̀ sípò tàbí ó ti mú ohun gbogbo padà bọ̀ sípò, kí wá ní ìmúpadàbọ̀sípò? Kí ni àwọn ìbùkún ètò a lè rí gbà ń bẹ̀? Ìkíní, ìwòsàn pípé, gẹ́gẹ́ bí ìwé Jeremiah orí 30 ẹsẹ̀ 17. Jeremiah orí 30 ẹsẹ̀ 17 ti sọ fún wa. Ó ní wọn ò fún yín ní ìlera, wọn ò sì wo àwọn ọgbẹ́ yín sàn. Èmi Olúwa ni mo sọ bẹ́ẹ̀. Hallelujah. Tí dókítà bá sọ nǹkan kan, ẹ̀yin ará, a máa ń gbàgbọ́. Tí dókítà bá ní o ní àrùn kan o, wàá wá máa sá kiri. Dókítà sọ pé o ní àrùn kan o, ẹ gbà mí o. Ọlọ́run sọ, Ọlọ́run alààyè tó dá ayé, tó dá ọ̀run, ẹlẹ́dàá tó dá wa sínú ayé, ó ní wọn ò fún yín ní ìlera, wọn ò sì wo àwọn ọgbẹ́ yín sàn. Èmi Olúwa ni mo sọ bẹ́ẹ̀. Èmi alèwí lè ṣe ló sọ bẹ́ẹ̀.
Èmi Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé ló sọ bẹ́ẹ̀. Èmi Ọlọ́run kò ṣeun tì ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká gba Ọlọ́run gbọ́ wípé ìwòsàn ní tiwa, àlàáfíà ní tiwa, ìlera ní tiwa. Kí tún ni nǹkan míì tó jẹ́ ìbùkún? Olúwa ó máa tún ìtàn ìgbésí ayé wa kọ. Ẹ jọ̀ọ́, ìtàn ìgbésí ayé wa, Olúwa tún kọ sí rere. Ọkùnrin ará Gádárà, wèrè ará Gádárà, Olúwa tún ìtàn ìgbésí ayé ẹ̀ kọ, ó di ẹni tó rí ẹ pé. Tí ò bá níyàwó tẹ́lẹ̀, mo ní ìgbàgbọ́ pé a lọ gbéyàwó, a bímọ, a nílé, kò ní gbé láàrin òkú mọ́, a máa gbé láàrin àwọn alààyè. Torí náà, ẹ̀yin ará, ẹ jẹ́ ká gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ o. Olúwa tún ìtàn ìgbésí ayé wa kọ. Ìbẹ̀rẹ̀ ọ̀tun a máa wá, òpin á dé bá òṣì, òpin á dé bá àìní, òpin á dé bá ìyà, òpin á dé bá àrùn. Tí Ọlọ́run bá mú ohun gbogbo bọ̀ sípò nínú ayé wa, òpin á dé bá àrùn, òpin á dé bá àìní, òpin á dé bá wàhálà, òpin á dé bá ẹkún. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí. Àdágbé àdásọ̀, ànìkàngbélé, kò sọ́kọ, kò sáya, kò sọ́mọ, kò sẹ́bí, kò sára, gbogbo yẹn á kúrò tí Olúwa bá tún ìtàn ìgbésí ayé èèyàn kọ. Bákan náà ni ọ̀run yóò ṣí sílẹ̀ fún ìgbésí ayé irú èèyàn bẹ́ẹ̀. Gbogbo ìgbésí ayé ẹ̀ ó máa wá rọrùn, kò ní le koko mọ́. Bẹ́ẹ̀ ni irú ẹni bẹ́ẹ̀ yóò ní ìrọ̀rùn, kò ní le koko mọ́. A máa ń kọrin kan: ayé mi á tura, kò ní le koko mọ́ mi. Ayé mi á tura, kò ní le koko mọ́ mi. Gbogbo ohun tí mo dáwọ́ lé ní yóò yọrí sí rere. Gbogbo ohun tí mo ń bẹ̀rẹ̀ ní Jésù yóò ṣe. Ayé mi á tura, kò ní le koko mọ́ mi. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Ọ̀run á ṣí sílẹ̀ fún yín. A rí àpẹẹrẹ mìíràn nínú ayé Jóòbù. Ọlọ́run dá ìkólọ rẹ̀ padà. Ìgbẹ̀yìn ayé rẹ̀ dára ju ìṣáájú lọ. Lórúkọ Jésù, ìgbẹ̀yìn ayé yín á dára ju ìṣáájú lọ. Ha! Jóòbù, gbogbo wa la mọ̀ ìtàn ẹ̀. Onírúurú ìṣẹ̀lẹ̀, ìjì onírúurú ló ṣẹlẹ̀ sí, àrùn, àìsàn. Ṣùgbọ́n Bíbélì wí pé Ọlọ́run tún ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀, ó tún kọ. Ọlọ́run ṣèyanu nínú ayé Jóòbù. Torí náà, Olúwa ṣèyanu nínú ayé yín. Ìgbẹ̀yìn ẹ̀ ó dára ju ti àkọ́kọ́ lọ. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ìmúpadàbọ̀sípò tẹ́ ẹ ń retí lọ́dún yìí, Olúwa á ṣe fún yín. Ògo ni forúkọ Olúwa. Ẹ jẹ́ a ní àǹfààní láti gbàdúrà lákòókò yìí. Ìkíní, a ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún wa ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa Ọlọ́run alágbára, fi àǹfààní fún wa láti gbọ́ ọ̀rọ̀ yín lọ́sàn-án yìí. Olúwa, gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ta ní lórí ẹ̀rọ ayélujára amóhùnmáwòrán ayára bí àṣá yìí. A dúpẹ́, Kristi, fún gbogbo àwọn tó ń gbọ́ wa ní orígun mẹ́rin àgbáyé ní wákàtí. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ògo títí láéláé máa yìn Jésù Olúwa wa. Àmín. Ẹ ó gbàdúrà ní Olúwa, ẹ wá ṣàánú fún mi nínú ọ̀pọ̀ àánú yín. Ní orúkọ Jésù, Olúwa, ẹ ṣàánú fún mi. Mo béèrè fún àánú. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún gbogbo àwọn olùgbọ́ mi. Ẹ ṣàánú fọ́kọ mi. Ẹ ṣàánú fáwọn ọmọ mi. Ẹ ṣàánú fẹ́bí. Ẹ ṣàánú fún ọmọ ìjọ. Ẹ ṣàánú lórúkọ Jésù. Ẹ ṣàánú, ẹ jẹ́ ká ráàánú yín gbà. Jésù Olúwa wa, àmín. Bákan náà, ẹ ó gbàdúrà wípé Olúwa, ẹ jọ̀wọ́, ẹ dá ìkólọ mi padà ní gbogbo ọ̀nà. Bíbélì wípé nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, ó ṣe wọ́n bí àlá. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, ẹ jọ̀ọ́, nínú àánú yín, ẹ dá ìkólọ mi padà Ní ti ìṣúwóná, ní ti ìlera, ní ti ìgbéyàwó, ní ti okòwò, ní ti iṣẹ́ ìránṣẹ́, ní orúkọ Jésù, Olúwa, ẹ dá ìkólọ mi padà, ẹ dá ìkólọ mi padà. Ohun gbogbo tí ọ̀tá ti jí lọ, Olúwa, ẹ bá mi dá padà ní ìlọ́po ìlọ́po. Olúwa, ẹ dá padà ní ìlọ́po ìlọ́po. Bóyá ìlera ni o, bóyá àlàáfíà ni o, bóyá ìwòsàn ni o, bóyá owó ni o, bóyá ọmọ ni o, Olúwa, ẹ dá padà, Olúwa, ẹ dá padà, Olúwa, ẹ dá padà, Olúwa, ẹ dá padà. Jésù Olúwa wa, àmín. Mo lérò pé òun gbàdúrà o. Àkókò àdúrà rẹ o, wákàtí àdúrà. Ṣe mọ̀ pé kò sẹ́ni tó mọ̀gbà táńgẹ́lì ń rìn tó ń kọjá lọ? Má dákẹ́ o, máa gbàdúrà. A tún gbàdúrà. Olúwa, ẹ tú ìtàn ìgbésí ayé mi kọ sí rere. Olúwa, ẹ tú ìtàn ìgbésí ayé mi kọ sí rere ní orúkọ Jésù. Olúwa, ẹ tú ìtàn ìgbésí ayé mi kọ sí rere. Gbogbo kùdìẹ̀kudiẹ, Olúwa, ẹ bá mi ṣe. Olúwa, ẹ ṣe láṣẹ pé. Jésù Olúwa wa, àmín. A ó tún gbàdúrà pé Olúwa, ẹ ṣí ọ̀run fún mi, ẹ fún mi ní ayọ̀, ẹ fún mi ní ẹ̀mí gígùn, ẹ fún mi ní ìlera, ẹ fún mi ní àlàáfíà. Olúwa, ní orúkọ Jésù, ẹ ṣí ọ̀run fún mi. Ọlọ́run tó ní ọ̀run, wá ṣí ọ̀run fún mi, wá ṣí ọ̀run fún mi, wá ṣí ọ̀run fún mi. Ọlọ́run tó ní ọ̀run, wá ṣí ọ̀run fún mi. Ẹ yẹ ká gbàdúrà. Olúwa, ṣí ọ̀run fún mi, ṣí ọ̀run fún mi. Olúwa, fún mi ní ayọ̀. Olúwa, fún mi ní ìlera. Olúwa, fún mi ní àlàáfíà. Olúwa, fún mi ní ẹ̀mí gígùn ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ n fàrùn lògbà. Olúwa, má jẹ́ n fa àìsàn lórí ayé mi. Ẹ ṣàánú fún mi. Jésù Olúwa wa, àmín. Nínú ọdún yìí, Olúwa, gbé orí mi sókè, torí ẹ̀yin ni olùgbé orí mi sókè. Olúwa, ní gbogbo ọ̀nà, gbé orí mi sókè. Olúwa, gbé orí mi sókè, torí ẹ̀yin ni olùgbé orí mi sókè. Olúwa, gbé orí mi sókè. Olúwa, gbé orí mi sókè. Olúwa, gbé orí mi sókè. Màkẹ́rẹ́bò sandaraba ṣẹ́ńdẹ̀rẹ́bò ṣá. Gbé orí mi sókè, Olúwa, kórúkọ ńlá yín dà yín lógo. Jésù Olúwa wa, àmín. A tún gbàdúrà. Olúwa, ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti sìn yín bó ti tọ́, bó ti yẹ. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa, ní orúkọ Jésù, Olúwa Jésù, Olúwa Jésù, Olúwa Jésù, ní ẹ fi oore ọ̀fẹ́ fún mi láti sìn yín bó ti tọ́ àti bí ó ti yẹ. Olúwa, fi oore ọ̀fẹ́ fún mi láti sìn yín bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ẹ ràn wá lọ́wọ́. Jésù Olúwa wa, àmín. A dúpẹ́ lọ́wọ́ yín o, Olúwa Ọlọ́run alágbára, pé ẹ ti gbọ́ tiwa. Ògo ni fún orúkọ yín. Gbogbo àwọn ọmọ yín tájọ ń ṣe ètò yìí, Olúwa, bá mi bùkún fún wọn. Gbogbo àwọn tó ń gbọ́ ètò yìí, Olúwa, bùkún fún wọn. Lónìí, Olúwa, ẹ mú ohun gbogbo bọ̀ sípò nínú ayé wa. Ẹ ṣàánú fún wa. Ẹ sọ wá di pípé, ẹ sọ wá di pípé, ẹ sọ wá di pípé. Gbogbo àwọn okù díẹ̀ káàtó, gbogbo àbùkù nínú ìgbésí ayé wa, Olúwa, bá wa mú kúrò. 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 Ẹ ṣíjú àánú wò wá, ẹ mú wa bọ̀ sípò, ẹ ṣèyanu láyé wa, ká lè máa yìn ọ́, ká lè máa dúpẹ́. Ògo ni forúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A kò lè ṣàfi ìpè síta tí gbogbo olúkúlùkù tó ń gbọ́ wa tí kò tí fi ayé rẹ̀ fún Jésù. Ọkùnrin yìí, ó sáré tọ̀ Jésù wá, ó bá Jésù pàdé. Ǹjẹ́ ìwọ náà wọ́n láti fi ayé rẹ̀ fún Jésù lọ́sàn-án yìí? Wá ń rọ̀ wá, ibikíbi tí a bá wà, ẹ jẹ́ ká fàyè wa fún Jésù. Ó kàn máa gbàdúrà: Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí, mi ò lè ran ara mi lọ́wọ́, jọ̀wọ́ wá ràn mí lọ́wọ́. Jésù, wá gba ọkàn mi là, ràn mí lọ́wọ́. Jésù á gba ọkàn rẹ là. Wá wá pé Jésù kó wọ inú ọkàn rẹ. Jésù, ẹ wá wọ inú ọkàn mi, ẹ wá fi ẹ̀jẹ̀ yín, ẹ wá fi pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, ẹ wá gbé mi wọ̀, ẹ wá ràn mí lọ́wọ́, ẹ wá gbóhùn ẹ̀bẹ̀ mi. Olúwa sì ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ tí a bá rí ẹnikẹ́ni tí ó ṣe ìpinnu yìí lónìí, kí ó kọ̀wé sí wa tàbí kí ó fi ohùn ránṣẹ́ sí wa wípé òun ti gba Jésù lólúwa àti olùgbàlà. Ẹ lè pè wá sórí aago 240-601-7206, àbí kí ẹ bá wa pàdé lórí Facebook. Olúwa á ràn gbogbo wa lọ́wọ́ o. A dúpẹ́ fún ọjọ́ òní. A tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lórúkọ Olúwa. Kólúwa kó wà pẹ̀lú wa o. Kólúwa kó bùkún fún wa. Kólúwa kó gbà wá lọ́wọ́ gbogbo àwọn tí èṣù ń dá lóró. Kólúwa lọ́rọ̀ àlàyé lónìí kó tú wọn sílẹ̀, kó dá wọn nídè, kó Ràn wọ́n lọ́wọ́, kó ṣe wọ́n lógo. Ògo forúkọ Olúwa Jésù Olúwa wa.